Kalẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lóde sojú òrìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Adétóyè Adégbìnrin lórúkọ níròyìn, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Aṣòfin tó ń sojú ẹkùn gúúsù Abẹ́òkúta ní ilé aṣojúṣòfin àpapọ̀ orílẹ̀-èdè yìí, Maruf Afọlábí Afuapẹ̀, sọ pé ìgbà fún àwọn ọmọ ilé aṣòfin àpapọ̀ kẹwàá ti gòkè ju ohun tí òfin ṣẹ̀dá lọ. Ó rọ̀ mọ́ fífi ìfọwọ́sowọ́pọ̀ ṣe ìmúlò kéde nínú ìṣàkóso rere orílẹ̀-èdè yìí. Ó sọ yìí nígbà ìpàdé pẹ̀lú àwọn ará agbègbè rẹ̀ ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ó ti ṣe ìlérí pé yóò tẹ̀síwájú láti mú ìlera, ìdàgbàsókè àti àlàáfíà bọ̀ wá fún àwọn ará agbègbè rẹ̀ nípasẹ̀ fífi àwọn ìgbésẹ̀ àmúyẹsòfin ṣe. Yẹmí Dálémọ̀ jábọ̀ ìròyìn, ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹkùn ìdìbò gúúsù ti Abẹ́òkúta ni ó fún aṣòfin yìí láǹfààní láti bá àwọn èèyàn ẹkùn ìdìbò náà sọ̀rọ̀. Ó sì sọ fún wọn nípa akitiyan tí ó ti ń ṣe ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá. Ó ṣàlàyé pé lára ojúṣe tí a gbé lé òun lọ́wọ́, òun ti ṣe agbátẹrù àwọn àbádòfin eléyìí tí ó doríkọ ọ̀nà láti mú ìdàgbàsókè dé bá ìṣèjọba nílẹ̀ Nàìjíríà àti pàápàá ní ìpínlẹ̀ wa. Lára wọn ni àbádòfin lórí eléyìí tó ń ṣe ìdásílẹ̀ àwọn ibùdó ètò iṣẹ́ ọ̀gbìn yẹn farm settlement, eléyìí tí ó ní ó doríkọ ọ̀nà láti ṣe ìsọjí iṣẹ́ ọ̀gbìn, àti àbádòfin tó sọ nípa ti àtúnṣe sí òfin àwọn ọlọ́pàá eléyìí tí yóò mú àgbéga dé bá iṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà. Àwọn àbádòfin yòókù, gẹ́gẹ́ bí Honourable Afọlábí Afuwapẹ̀ ṣe sọ, ní àbádòfin ti National Council for Arts and Culture yẹn fún ti àtúnṣe sí àwọn òfin ti iṣẹ́ àṣà àti ìṣe nílẹ̀ Nàìjíríà, àti ti eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìrìn àjò Hajj nílẹ̀ wa. Ó ṣàlàyé pé bákan náà ni òun ti gbé àwọn àbádòfin mìíràn eléyìí tí ó doríkọ ọ̀nà láti pèsè iná ọba fún àwọn tí ó wà ní ọjà tí a ti ń ṣe aṣọ bíi ọjà Àdìrẹ àti Kàmpálà, lára ọ̀nà láti túbọ̀ gbé àṣà àti ìṣe wa ga.
Ẹni kí n lọ sí Àbújá, kí ni mo ti gbé ṣe nígbà tí mo débẹ̀? Kí ló kù tó yẹ ká ṣe? Advice wo lẹ fẹ́ fún mi gẹ́gẹ́ bí ọmọ yín? Kí lẹ rò pé tí n bá tún ṣe á better bí mo ṣe ń ṣe lọ? Because èmi nìkan lẹ́nu lọ, mi ì dẹ̀ ní brain mi ò lè ju tó gba ta wà níbí yìí lọ. So àwọn ọmọ ẹgbẹ́ jù gbẹ̀gẹ́ fún mi nímọ̀ràn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ni wọ́n gba ohun owó ọ̀fẹ́ àti àwọn ohun èlò gbogbo. Lára wọn tí a ti rí ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta, àwọn irinṣẹ́ ìránṣọ, àwọn irinṣẹ́ ìṣerílóge àti àwọn ohun èlò mìíràn bẹ́ẹ̀ láti lè mú kí ìgbé ayé rere dé bá wọn, àti pàápàá kí wọ́n sì fi agbára kún wọn ní ti ètò ọrọ̀ ajé, ká lè ṣe bẹ́ẹ̀ dín ìṣẹ́ àti àìríṣẹ́ṣe kù ní ẹkùn ìdìbò tí ó ń ṣojú fún.
Inú mi dùn gan, ayọ̀ mi kún fóun tó Olúwa ṣe fún mi láti ọwọ́ ọ̀nàrẹ́bù, torí pé àrírú èèyàn tó ṣerú eléyìí fún wa rí.
Aṣòfin yìí ni ó tún wáá fi yàrá ìkàwé tuntun olójúlé mẹ́fà fún ilé ẹ̀kọ́ tí ó lọ, ìyẹn ilé ẹ̀kọ́ St John's High School tó wà ní Kútọ̀ lábẹ́òkúta. Ó tún fún àwọn ilé ẹ̀kọ́ Methodist Nursery and Primary School Ọ̀gbẹ̀ ní ìyàrá tuntun mẹ́ta àti ẹ̀rọ omi ìyẹn borehole. Bẹ́ẹ̀ ló ṣí ilé ìgbọ̀nsẹ̀ sí St Peter's Claver Nursery and Primary School Òkè-Ẹ̀fọ̀n lábẹ́òkúta, àti pàápàá tí ilé ẹ̀kọ́ NUD Primary School Ìlẹ́jì Ìtòkù náà gba ojúrere ti aṣòfin yìí, tínú wọn sì dùn tí wọ́n dúpẹ́ lọ́wọ́ aṣojúṣòfin náà. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.
Lẹ́yìn ikú ọmọ ọdún 14 akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ní àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun tí àṣìta ìbọn àwọn ọlọ́pàá lọ bá nígbà tó ń lọ sí ilé ẹ̀kọ́ rẹ̀, ẹbí Ọdúnayọ̀ ti ké gbàjarè fún ìdájọ́ tó tọ́. Níbi ìfẹsẹ̀yàn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rọ àwọn aráàlú láti dáàbòbo àlàáfíà ìlú, tí wọ́n sì sọ pé ìwádìí òtítọ́ sì ń lọ lọ́wọ́. Kẹ́hìndé Ọmọlọ́ṣọ́ ló jábọ̀ ìròyìn, ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Ohun tó ṣẹlẹ̀ gan-an nìyí tó sì fa ikú ọ̀dọ́mọdékùnrin Kẹ́hìndé Aládé, èyí tí ọta ìbọn àwọn ọlọ́pàá bá lásìkò tí wọ́n fi ẹ̀sùn kan bàbá rẹ̀ wípé ó rúfin sí ètò ìrìnnà. Nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí náà nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, Wọ́n ní ó ṣeé ṣe kírú ìṣẹ̀lẹ̀ yìí má wáyé, ṣùgbọ́n àwọn yóò ṣe gbogbo ohun tó bá gbà láti rí pé ìdájọ́ òdodo wáyé.
Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ìwé ọ̀dọ̀ wa tó jẹ́ ọmọ tí ara ẹ̀ balẹ̀, kì í ṣe jàgídíjàgan, ọlọ́gbọ́n ọmọ sì ni pẹ̀lú. Mo wà pẹ̀lú wọn lánàá, mo ṣe kọ́ wọn. Abala tó fi dá sí àwọn nǹkan tí mo kọ́ wọn, ó sì ń tún ara rẹ̀ pè ní ọpọlọ mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ní báyìí ná, irú ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀nà wo ni a fi lè ṣe kó má bàa wáyé?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbárùkù ti ètò ìdájọ́ yìí, ká wo ibi tí ọ̀rọ̀ yìí máa yọrí sí. Inú mi dùn pé igbákejì ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbọnnu tí ń wádìí fún ìwà ọ̀daràn, wọ́n ti tẹsẹ̀ bọ ìwádìí yìí.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí wọ́n sì ti mú ọlọ́pàá tí ìṣẹ̀lẹ̀ náà ti ọwọ́ rẹ̀ wáyé sínú àhámọ́ wọn.
Olórí òṣìṣẹ́ ní ọ́fíìsì ààrẹ orílẹ̀-èdè yìí, Fẹ́mi Gbàjàbíàmílà, ti pè fún àtúnṣe tó péye lórí ètò ìṣàkóso àti ìnáwó ilé ẹ̀kọ́ gíga fásitì ní ilẹ̀ Nàìjíríà. Ó fi kún pé wọ́n gbúdọ̀ dúró lórí gbígbọ́kànlé àtìlẹ́yìn ìjọba àpapọ̀ nìkan, kí wọ́n sì rí ara wọn gẹ́gẹ́ bí irinṣẹ́ àgbáyé tó lè máa fa àwọn akẹ́kọ̀ọ́ láti òkè òkun wá. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tó ń sọ àkókò ọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún tí ilé ẹ̀kọ́ gíga fásitì ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní ìlú Òṣogbo ṣàgbékalẹ̀ rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí tó pè ní ìwádìí lórí owó ìná lórí ẹ̀kọ́ bó ṣe ń wáyé ní àgbáyé àti bó ṣe ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, olórí òṣìṣẹ́ ní ọ́fíìsì ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà ṣàlàyé pé ìjọba àpapọ̀ àti tìpínlẹ̀ kò lè dágbé ẹrù àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì tó jẹ́ ti tìjọba ní orílẹ̀-èdè yìí. Ó tẹnumọ́ ìdí tó fi yẹ kí àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì gbé ìgbésẹ̀ wíwá ọ̀nà mìíràn tí owó yóò lè fi lè máa wọlé, bíi fífa ojú àwọn akẹ́kọ̀ọ́ láti òkè òkun mọ́ra láti lè wá kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ wọn àti ṣíṣe àṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni. Gbàjàbíàmílà tún pè fún ìpèsè ẹ̀kọ́ tó dánmọ́rán láti lòdì sí ìwà ẹgbẹ́ òkùnkùn, ìfipábánilòpọ̀, pẹ̀lú àlàyé pé àtúntò yìí ṣe kókó láti lè jẹ́ kí àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì orílẹ̀-èdè yìí figagbága pẹ̀lú tàwọn tòkè òkun. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè fìdí ìpinnu ìṣàkóso rẹ̀ múlẹ̀ láti máa gbárùkù ti ètò ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ohun tó ṣàtọ́kùn ìdàgbàsókè. Níbi ayẹyẹ náà ní ilé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún ti fún olùbánisọ̀rọ̀ pàtàkì ní àmì ẹ̀yẹ fún ipa tó kó lórí ìdàgbàsókè ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí. Àjọ tó ń ṣètò ìdánwò ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè yìí, JAMB, ti kéde ìpinnu rẹ̀ láti ṣètò àtúnṣe ìdánwò fún àwọn akẹ́kọ̀ọ́ tó kùnà láti jókòó fún ìdánwò ìgbaniwọlé àjọ náà fún ti ọdún 2025 látàrí ìdí kan tàbí òmíràn. Ọláyínká Òjó jábọ̀ ròyìn pé akọ̀wé àgbà àjọ JAMB, ọ̀jọ̀gbọ́n Isaac Olóyèdè, kéde pé ọ̀rọ̀ yìí níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ tó wáyé ní Àbújá. Níbi ìpàdé yìí láti rí àwọn olóòtú fún ètò ìdánwò lóríṣiríṣi àti àwọn olùdámọ̀ràn nípa ètò ẹ̀kọ́ tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn ní ẹ̀ka ètò ẹ̀kọ́. Ọ̀jọ̀gbọ́n Olóyèdè fi dá wọn lójú pé àjọ náà kò ní kùnà lórí ìpinnu rẹ̀ tó ní ṣe pẹ̀lú àìfigbákanbọ̀kan nínú àti ṣíṣe ìdọ́gbadọ́gba lákòókò ìdánwò àjọ náà. Akọ̀wé àgbà àjọ JAMB ṣàlàyé pé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe ìdánwò yìí ní kíákíá wáyé látàrí ìlànà ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga kọ̀ọ̀kan èyí tí àwọn akẹ́kọ̀ọ́ gbọdọ̀ tẹ̀lé. Ẹ̀wẹ̀, ọ̀gá àgbà tó mójútó àwọn ìdánwò, ọ̀jọ̀gbọ́n Vincent Tenebe, gbóríyìn fún ọ̀jọ̀gbọ́n Olóyèdè fún ipò adarí rere àti ìgbésẹ̀ akin tó gbé lákòókò ìpèníjà tó wáyé láìpẹ́ yìí. Bákan náà ni ìpàdé náà dúró ìṣẹ́jú kan ní ìdákẹ́rọ́rọ́ láti bu ọlá fún akẹ́kọ̀ọ́ kan tó gbẹ̀mí ara rẹ̀ látàrí èsì ìdánwò rẹ̀. Ìròyìn afún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbìnrin olórúkọ oníròyìn títí dọ̀là, ó dàbọ̀.